Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà mo bẹ̀rẹ̀ ayé o. Ìjì bàbá ìjì o. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ìjì bàbá ìjì. Ìjì bàbá. Ọlọ́pàdà.
Alágbára tó ṣubú lójú ogun.
Aláìtún ni a jẹ́ wípé àsìkò tó báyìí láti tó bàbá mi létí.
Abisogun, ọmọdé ń ṣe ọ́. Bẹ́ẹ̀ ni, o ò nílò kó o sọ nǹkan kan fún bàbá rẹ. Bẹ́ẹ̀ ni, Abisogun, àlá tó olóòláhùn, ìtumọ̀ rẹ̀ ń sọ fún ọ wípé bí ọmọkùnrin rẹ ò tó, àti wípé bí ọwọ́ ò bá wá káìtì yóò ká ìsẹ́pẹ́. Abisogun,
Bàbá.
Wọ́n o nílò láti dira rẹ dáadáa, pàápàá ohun gbogbo tí bàbá rẹ bá ń ṣe kó o máa fojú sí i. Ṣé wo mọ̀ pé bí ẹ ò bá rí àdán, o mọ̀ pé ṣe la máa ń fi òdìdẹ́ ṣẹbọ ni? Wọ́n Abisogun, lọ múra dáadáa.
Bàbá ń bọ̀. Àwọn wo ni náà? Bàbá. Àwọn wo ni?
Lógún ọ̀fẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o.
Lógún ọ̀fẹ́ o.
Ẹ kú òrìn. Ẹ kú ìdájí. Ẹ pẹ̀lẹ́.
Ìlú wo lẹ́yìn ti wá?
Láti abúlé olórùlé kan ni o, bàbá.
Orí baálẹ̀ yín burú ni. Èmi lẹ́kọ́ àwọn èrè pé ìsàkọ́lẹ̀ wá bá. Ha! Ara fún mi. Lẹ́sìn náà ṣe mọ̀ pé olórògbò orúkọ tí ò tó kan báyìí ńlẹ̀ fún mi. Kò tọ́jọ́ 7 tí eku lágbàlá mi. Baálẹ̀ yín ń wọ́n dàbí ẹni pẹ́nu rẹ̀ ọ̀ka yín. Kò torí àpèrè ẹ bàbá rẹ̀ ṣe. Ẹ wo, ẹ sọ fún. Ẹ sọ pé mo lémi ìnà kí Ọ̀rúnmìlà ajagun mọ́ fìtìbọn ṣe. Bọ́ bá di ní ọ̀túnla, mo fẹ́ rí báyìí. Kó tó tó ìdákọ̀mú lọ́túnla, mo fẹ́ rí. Bí bá sì ń bọ̀, àgbò mọ̀mọ̀ ńlá méjì báyìí ní kó máa mú bọ̀. Tó bá sí àṣẹ tí mò ń sọ yìí, tó bá dá kọjá tí ò ṣe bẹ́ẹ̀, orí àpèrè bàbá rẹ̀ yéé ṣètàpá. Tó bá kọ̀ tí ọba wá, ẹ gbàjẹlẹ̀ yóò kú balẹ̀. A jẹ́ pé ẹnu rẹ̀ ọ̀ká lè tò tọ́ wà nù. Mo lè pé kéèkan náà jọ wá ṣàdarí yín kí n fa àwọn ológun mú yín kẹ́ ẹ mọ tí wọ́n ń pè lólógun. Ojú yín ọ̀ máa bọ́ọ̀lẹ̀ kọ́ máa yíyẹ̀pẹ̀ ẹ̀ máa kí wọ̀. Ẹ sórí bí orí alábàáhùn. Iwájú mi náà lẹ gbẹ́bù tí ọ̀dà bọ̀. Ó ṣe ilé adìẹ dẹ́tù. Ṣé bá parọ́ bá dẹ́rú ẹ̀ wò lóko sọ́dẹ òní lọ́ta? Tá a bá wá ní àfogun mú yín báyìí ká lóko wa lórí yín bí ìgbà tá à ń fi ìyà jẹ yín. Òpònú awáyé mọ̀ jẹ nìkan ọjọ́ wòlé tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ìní á dábu ẹnu bí ìjà mọ̀lẹ́bí. Ẹ ǹlẹ́ o.
Lógún ọ̀fẹ́ o.
Ilẹ̀ mọ̀ kún.
Ó kún bàbá.
Ń bó láyé yìí ti wá.
Lógún ọ̀fẹ́. Láti ìlú ẹlẹ́ṣin funfun la ti wá. Kábíyèsí ní á kí yín, wọ́n ní á ṣe yín pẹ̀lẹ́. Wọ́n ní kẹ́ ẹ fọwọ́ ba ìwọ̀nba ìsákọ́lẹ̀ kékeré tí a gbé wá yìí, wípé òjò tó rọ̀ lọ́dún yóò dunlẹ̀ dáadáa ló fà á tá a fi mú ìsákọ́lẹ̀ kékeré yìí wá.
Ọ̀kàrẹ̀ jàre. Ọgbọ́n báyìí. Ọwọ́ pójò òdùnlẹ̀ wá dúró ẹ̀bùn. Ẹ wá dúró ìsàkọ́lẹ̀ tí ẹ kó wá. Tó túmọ̀ sí pé bójò bá dunlẹ̀, á rí ìtọ́pọ̀ jù báyìí lọ. Bá ń dúpẹ́ lọ kábíyèsí yín. Ó fọwọ́ méke fún mi, mo fi tàgbàgbà lọ rẹ̀. Ṣé ẹ gbọ́ ẹ̀yin olórí burúkú? Awáyé mọ̀jẹ̀ nìkan ọjọ́ wọlé tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ebi ìlú kan náà làwọn eléyìí náà wà. Ẹ wá gbẹ lórí, ẹ na parí bí èpo oṣù. Ẹ wá àwọn èyí, ẹ jújẹ ẹ ṣe tú dànù. Ó ti dáa. Èmi ò pórí yín tó ń burú ọmọ burú o. Àwọn tí ọba yín tún orí yín tó burú ṣe, wọ́n bẹ́ńtò sí. Ojúgbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ ọ̀gẹ̀dẹ̀ tọgbẹ́tọgbẹ́ là á fi gbọmọ lọ́wọ́ ẹ̀. Bí wọ́n bá bí baálẹ̀ yín dáa kọ́ mọ́ wà. Ẹ sọ fún kábíyèsí yín ẹ pé mo ní àlòpẹ́ wú àṣẹpẹ́ ọ̀pá yóò sọ́lẹ̀ bàbá rẹ̀ pẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ yá jẹun kẹ́ ẹ tó lọ.
Ẹnu wo lè rán jẹun? Bàbá.
Ẹ èékánná. N tí a gbé wá yìí, ẹ lọ rè kó sínú yàrá tí à ń lu bẹ́ẹ̀ yóò kú ti gbé tiẹ̀ náà wá. Ẹ gbọ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o.
Lógún ọ̀fẹ́ bàbá. Ẹ wo bẹ̀sẹ̀ àyín náà lẹ́yìn ṣiṣẹ́ yín, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ẹ wá ẹ máa gbé kọ̀ọ̀kan. Irú eléyìí ní ìṣe bá bẹ́ẹ̀ bá léyìn òun múlẹ̀ ní ìṣe.
Wọ́n ní ẹgbẹ́, wọ́n ní ẹgbẹ́. Ẹ̀yin má sì máa wò dọ̀nù.
Kábíyèsí, ìṣàkọọ́lẹ̀ tẹ́mi wò lágbàlá yẹn, kábíyèsí, ó kéré pọ̀, tèsíla ló kéré, tọdún yìí ó tún wá kéré, ó bù àyà kábíyèsí, ó bù yín kù.
Ó kéré. Tó bá jẹ́ pé ìṣàkọọ́lẹ̀ tí mo rí lọ́dún yìí ó ju tèṣí lọ, mo sì mọ̀ pé tọdún tó bọ̀ yóò tún ju tọdún yìí lọ.
Àṣìpà.
Kábíyèsí.
Gbogbo ẹnu tó ń sọ látẹ̀kàn yé mi, bí a kò jẹ́ kó yé mi.
Kábíyèsí, ó yẹ kó yé yín. Ẹ mo lọ lé balógun ní ìṣàkọọ́lẹ̀ tí èmi tí mo fojú ara mi tí mo fi rí ẹnu kọ̀ròyìn. Bẹ́ẹ̀ ni, ṣé nígbà tí mo kọ́kọ́ wò ó, tí mo wò ṣàkọọ́lẹ̀ yìí, mo kọ́kọ́ rí sányán, ó lọ báyìí, ó lọ báyìí bíbà. Àbójú mi ń tàn mí ni. Ṣé rí mo ṣe tajú kán báyìí ni mo wá wo àrán bí àrán bó ṣe lọ rèé.
Ọ̀rọ̀ bò lẹ́nu ni.
Má bínú, ká mi la bí ìwọ fúnra ẹ̀ tó bá rí ibà ká ẹ lára ju eléyìí tí mo ṣe lọ. Nǹkan tí mo rí mò ń sọ fún yín. Ìbá wa ṣe yìí ò nìkan ní ìbá dáa. Ṣé wá rí ìka bẹ̀mí? Ìwọ làgùtàn, ìwọ làgbò, ìwọ lewúrẹ́, wọ́n borí mi bó ṣe rí, bó ṣe rí. Ó lọ bíbá ni mo wá wòran títí títí títí, mi ò wá lè fi ojú mi wá lè fi wòran mọ́, ẹnu ló wá kù, mo wá lanu ẹ̀.
Àṣìpà orí tèmi gan lanú lẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ tí mi lè pàdé.
Kábíyèsí, ó yẹ kó yé yín.
Kábíyèsí, ìran ọ̀jẹ̀ ló lẹ̀kù, ìran alágbẹ̀dẹ ló sì lọ́mọ owú, ìran balógun jagunjagun níwìn. Kábíyèsí, ìran ládéládé, ìran lóyèlóyè, ìran lọ́balọ́ba, ìran wọn ní gba ìṣàkọọ́lẹ̀. Báwo ló ṣe á jẹ́ tó yẹ pé ìṣàkọọ́lẹ̀ lọ sọ́dọ̀ balógun kò wá sáàfin?
Olóyè, ẹ má fi nù mí mo mọ̀ jẹ. Nǹkan tágbàlagbà fi ń jẹ̀kọ, abẹ́ ìwé báyìí ló gbé sápamọ́ sí. Ìyókù tán ó dinú bàǹtẹ́.
Ẹ wò kábíyèsí, ọ̀rọ̀ yìí ò yé wa mọ́ o. Ṣé balógun lọ́ba ni àbí ẹ̀yin gangan lọ́ba?
Kò dájú kábíyèsí, látọjọ́ táláyé ti dáyé, ààfin kábíyèsí nìsákọ́lẹ̀ ń wá sí. Èwo ni ọ̀dọ̀ balógun kábíyèsí?
Olórí, olórí, ṣàkọlẹ̀ ń wà àfin wà tó ń wà àfin wá dáadáa tèmi àti ẹjọ́ ń fojú rí.
Ìsákọ́lẹ̀ wà ààfin wá lóòótọ́, ìsákọ́lẹ̀ tó ń wọ ààfin wá tí ò ká wa lẹ́nu débi tó ti máa dọ́dọ̀ àwọn olóyè.
Ó dà, mo ti gbọ́ ẹ.
Ẹ ti gbọ́.
Ń wà nǹkan ṣe sí.
Bàbá olóyè, ṣé ká má tàn yín, ara ni àwọn obìnrin nínú ìlú yìí.
Ẹ̀yin omidan, àìgbọ́dọ̀ ara ò gbọ́dọ̀ níyìn o, torí ara ẹni ẹja lálẹ́ odò. Tí ò wá sí.
Bàbá, ẹ má fẹ́ kọ́ tanná fún wa. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sáwọ̀ ọ̀dọ́ nínú ìlú yìí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin.
Gbogbo àwọn àfẹ́sọ́nà wa, gbogbo wọn ló ti gbé sógun o. Àwọn ẹlòmíràn wọn sì ti kó wọn lẹ́rú. Gbogbo àwọn ìyá wa ti dopò ọ̀sán gangan. Àwọn obìnrin nínú ìlú yìí gan ànírètí mọ́. Bàbá, ó tó gẹ́ o, alùbátà ń darin.
Ṣe rí àwa àlùgán náà ò sùn o, bẹ́ẹ̀ sì láà jókòó tẹ́tẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Balógun Ìjọ̀ká tó kógun jà wá nílùú yìí.
Bàbá olóyè, a lẹ́sùn bẹ́ẹ̀ lẹ́ẹ̀sì wo àmọ́ yọ̀ǹda fáwọn ọ̀dọ́bìnrin, a fẹ́ lọ kógun ja balógun ìjọ̀ka.
Bẹ́ẹ̀ni.
Àtàrí àjànàkú lọ̀rọ̀ Balógun Ìjọ̀ká o, kì í ṣẹrù ọmọdé ẹ̀yìn ọmọdé wọ̀nyí o.
Ṣé ẹ rí bàbá olóyè, ẹ rí i pé mo dákẹ́ mi ìbá yín sọ̀rọ̀ látàárọ̀. Ọ̀rẹ́ mi mẹ́rin ló ti bógun lọ. Ṣé ẹ rí ìjà yìí, ìjà òmìnira ni, àìjọjà ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá olóyè, tí balógun ò bá kú, ajẹ́pọ̀bìnrin kọ́ ló bí.
Lóògùn ọ̀fẹ́ o. Àkúrò. Bàbá. Sórí ìlú ta fẹ́ lọ yìí. Lóògùn ọ̀fẹ́ o.
Tá a bá ti débẹ̀ tán, mo ní àwọn kan tí fẹ́ tó. Ìjì ìjì ọmọ kò lù lálọ́.
Ọlọ́pọ̀ndà ló pè báyìí tó fi dà lálẹ́ gàràgà. Ha! Ọlọ́pọ̀ndà, ìjì ọmọ àforúlàlú, akásábarapá ọmọ kélébé, òòṣà ńlá tí bológbò lẹ́rù.
Ìjì àwọn sórí ìlú tá a lọ, a lè lọ mọ́lẹ̀ ní o.
Ọjà padà.
Iṣẹ́ tí mo bá rán òkò, mo fi ọlọ́rẹ̀ jẹ́ fẹ́ yẹ. Ìta bá rán ọfà, kọ́ lọ́rẹ̀ jẹ́ fún àmọ̀tẹ́kùn. Iṣẹ́ tí n bá rán yín ni ẹ jẹ́. Àwọn èèkánná ajá tó ń tàn sọmọ gbé ẹ̀, wọ́n ti gbàrí wá. Ní báyìí, ìwọ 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 ìwọ, ẹ gbà báyìí, kẹ́ ẹ rí pé ẹ túlù látọwọ́ ọ̀tún, kẹ́ ẹ máa pààyàn lápàrin. Ẹ̀yin òkú ẹ bọ́ sójú mi báyìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Àtẹ̀yìn kálá kété bù. Àbẹ́ ẹ̀ gbọ́ báyìí. Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ bá ti ń fìdí ìbọn yín sọlẹ̀ lẹ́yìn tẹ́ ẹ bá yẹn tán, ògùn ọmọ báyìí tókì.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin ẹ gbà báyìí. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Ẹgbẹgbẹ̀rún bájínátù bá ń bẹ lọ́wọ́ rẹ. Ó máa ká kò ní kú.
Bọ́bá lọ́gbọ́n ìjẹ́ kó mọ̀ pé agbọ́n bẹ́ẹ̀ lé tòǹtòrò alápá ń dẹ̀dẹ̀ ló kọ́kọ́ kọ́ létí ẹ ságbede méjì ayé òun ọ̀run níwọ̀ èmi máa ní èmi arọ̀ bí òjò èmi tí mo dákára mo dágbà mo bọ́ mi nìní mo lẹ̀ mo ti dá kéré lórí àwọn mo fà gbábìtì sókun làyà lọ́jà jìbò mẹ́kun.
Arọ̀ bí òjò.
Ìyá ayídùn ẹni kò gbọdọ̀ yí kò gbọdọ̀.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Èmi yúnmúyúnmú ọ̀pẹ tó girigiri ọ̀pẹ kùn olú ọdẹ bíi gbòógì ajagun bíi ẹrẹbẹ.
Ọjọ́ ní bọ́jọ́ yọ káfọ́ọ̀mù ní fóònù náà ọ̀ràn tí ń bẹ lóde ọ̀run afẹ́fẹ́ yẹrí yẹrí àwọn olólóde kiri àgbá yamuyamu àwọn olólóde àdìbàjẹ́ bọ̀ látòdì ọ̀run bọ̀ wá sí láyé ìgbà mú malẹ̀ lọ́dọ̀ ọ̀run ilẹ̀ kékeré lára rẹ.
Ah! Ewọ ewọ ó tó ọba òun, ó tó ọba òun, ó tó ọba òun padà àìgbọ́ koroko lẹ́nu ajá ẹnìkan gbọ́dọ̀ gbọ́ dùgbẹ̀dùgbẹ̀ lájà lẹ̀. Òkú tó pòrò àwọn egungun òfin mọ́ làkàlàkà wọjà awo èjìgbọ̀nà sún fún mi sún sọ̀hún awo adáwẹ́lẹ́sọ dún ọjà ìjìgbó mẹ́kùn ọ̀rọ̀ kan bẹ́ lájà àkóró lẹ̀ bí mo wí máa gbógun ẹrú bí mi ò wí máa gbé jìgbà lẹ̀kẹ̀ lónìí mo dìbò rẹ̀
lọ́gọ́lọ́gọ́ wọn nílẹ̀ lára kàkàlà máa bọ́ owó òjèjìrò lójú bá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ti kọ̀ lọ́rùn bọ̀ wá sí láyé. Ọlọ́runmìlà tẹ́rẹ̀ níwájú oníwájú lọ ọ̀rọ̀ sí níbi ìtàní Ọ̀rúnmìlà ọ̀tẹ́rẹ̀ lẹ́yìn wọ́n lẹ́yìn là kókè mọ́rọ́ ìjà tiẹ̀ títí fi làwọn wa. Abúlé títí lẹ́kùn làjọ ilẹ̀ òkèèrè yẹn alákòórè tí ọmọ náà yé pìlà lákòókò. Ẹ̀ka Elédùmarè àjẹnàkú ọba tó rí ẹni tí ò sùn ọ̀sẹ̀ ẹ̀sìn lẹ́kùn rí ọ̀run. Ẹ̀ka èmi ló yan bájínátù tì láàrin yìí. Ẹgbẹgbẹ̀rún yín ní Elédùà yóò máa ṣílẹ̀kùn òde ọ̀run.
Akógun Àjàyí. Wọ́n bá wa lákọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wọn ti di ẹni tí a gbé pamọ́ tí ń wúkọ́. Wọ́n ṣe tán kú.
Iná bá bàbá wọn.
Ló gbọ́fẹ́ o, ló gbọ́fẹ́ o, Olúwa mi, èmi ló dé o, Olúwa mi, Olúwa mi, ló gbọ́fẹ́.
Ẹ fi mí lẹ̀. Ẹ sún ẹ̀yìn lébè méjì.
Àníyàn alágbára tó ṣubú lójú ogun.
Ẹ fà pèrè tẹ, ẹ fà pèrè tẹ.
Àìnífura ló bá débẹ̀ alágbára tó ṣubú.
Ifá ní èjì wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n rọ̀ wọ́n ìpínlá.
Nítorí pé
Òjò wàràwàrà wọ́n rọ̀ wọn òpin kan.
ìfura lógun.
Olódùmarè pàjùbẹ̀ pálẹ̀ wọn òpin kankan.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Pàǹsá ti já síná. Ajá òfura ló jẹ́ kí ajá fi jì.
Àfira afárá nìjẹ́ kù.
Onílé òfura o.
N ò gbọ́dọ̀ pẹ́ tí yín èdè mi. Àwọn ẹ̀ṣọ́ yòókù ń kọrí.
Wọ́n wà ní bùbá tá a fi wọ́n sí.
Ẹ lọ rí pìyàn iléyá.
Ẹ wo.
Ilé kókó tá gbé.
Ṣé ẹ rí ní tá a ṣe ní ìsìn ni pé ẹ̀yin ẹ mójútó bàbá, ẹ jẹ́ mi ò lọ ṣètò àwọn ọmọ. Ẹ ti gbọ́ o.
Irọ́. Bàbá, mo lọ ta òun ti bà yín.
Ọ̀sán já ọ̀run jọ̀pá o. Àfẹ̀rìmọ̀jòkú ẹ̀yìn sàn ṣẹ̀jẹ̀. Lékelèké kú àwọn ṣe dàrú ẹ̀fún.
Ẹ̀mí gbọ́ orúkọ ìdí ẹni àyà mi wà gìrì orúkọ ìdí ọrùn sẹ́kẹsẹkẹ ẹ̀bìyàwó orúkọ àṣàṣì òdì máa gbọ́ ọ̀rọ̀ ṣoṣo ẹ̀fà jẹ́ ọ̀rọ̀ ìwọ̀rọ̀kà ẹ̀fàrà ọ̀rọ̀ kùmọ̀ ẹ̀fà yìí.
Àrùn sẹ́kẹ̀sẹ̀kẹ̀ àbíjàwọ́rọ́ orúkọ àṣàṣì òtí máa gbọ́ ọ̀rọ̀ ṣoṣo ẹ̀fàjẹ́ ọ̀rọ̀ dùwàkà ẹ̀fàrà ọ̀rọ̀ kùmọ̀ ẹ̀fẹ̀ ikú ni a pa ọ̀gá ìbẹ̀ lóṣù.
Mo ti mọ orúkọ tí ayé jẹ́, ayé òní mi gbé ṣe. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí fagitẹ́gùn ẹlẹ́dà fúnijẹ olólọ́lọ́ ń gbẹdú daṣẹ́dẹ̀gbẹ̀dù tí ń gbẹ́ ní mi bí kàlòkàlò.
Irúmọlẹ̀ lẹ́mẹ̀ẹ́dẹ́ ọ̀rọ̀ dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ dà. Ẹgbẹ́ rẹ̀ bí ọ̀rọ̀ sí bàbá rẹ̀ kòkè pẹ́pẹ́ ẹgbẹ́ mi ò tó ogun, ẹgbẹ́ mi ò sì kìkì ogun. Mo jẹ́ wíwá mọ́gun lálẹ́ sí mo ra kára bára lọ́jọ́ ìgbọ́n mo lójú ọmọ jẹ́sẹ̀ ọdọ́ mi mo gbàdó sóògùn abẹ́rẹ́ tó mọ̀ kó tẹ̀lé jẹ́ ilẹ̀ ọ̀gá ẹ̀rọ fẹ́ yọrí pàgídàgbò ẹ̀dà fún jẹ́ olóògbẹ́dú dàjẹ́ dẹ́gbẹ̀lù tí gbẹ́rù mi kálukálù nílẹ̀.
Irọ́ irọ́ ló pa. Àṣẹ kẹ́ẹ̀dọ́kẹ́ nígbè.
Ikú ni a pa.
Àṣẹ lòkẹ́tẹ́ fi bálẹ̀ sọ̀rọ̀.
Lókè pẹ̀lú.
Wọ́n ṣe kúṣe ní tìlákọ̀ṣe. Ìmọ̀ agbára mi lọ. Ẹ ṣeun, ẹ̀yin bàbá mi, ẹ ṣeun.
Ikú odò ní pòmùwẹ̀.
Tó o lè ronú sí ohun tí ń bẹ lọ́kàn mi bó o bá ti gbà á.
Aya mi, tí n bá wá lè gbà, kí lọ́ọ́ fún mi?
Ìwọ tiẹ̀ gbà á ná.
Olórí ti sọ fún kábíyèsí pé èmi lọkọ àfẹ́sọ́nà rẹ̀.
Rárá o, gbìyànjú lẹ́ẹ̀kan.
Mo rò ó, mi ò já. Dákun, tú mi lẹ̀.
Ó dáa, jẹ́ ń já o. Kábíyèsí ti sọ pé kí n lọ rèé mú ọkọ àfẹ́sọ́nà mi wá.
Àfẹ́sọ́nà bíi bò?
Òun ló ti gbọ́ òun, mo ti ní àfẹ́sọ́nà tèmi.
Tán bá ń tàn ọ́, kó o má tanra rẹ̀. Ó yẹ kí kábíyèsí ti sọ fún ọ tipẹ́ pé èmi ni àfẹ́sọ́nà rẹ̀.
Sọ fún mi bíi ti bó o. Abisogun, wọn pé ọ̀dà lọmọkùnrin o, àmọ́ kúrò nídìí ìdò erémọdé ni.
Tí ẹ jẹ́ kí n dá ààfin ná, kí n lọ ṣe kábíyèsí.
Má dọ̀wọ́ látẹlẹ̀, jókòó pẹ̀lẹ́. Arákùnrin, kí lorúkọ rẹ?
Kábíyèsí, Dé Ọ̀kín ló kọ mi.
Dé Ọ̀kín. Kí lorúkọ bàbá rẹ ńlẹ̀ yìí, àti pé agboolé ibo gangan ló ti jáde?
Agboolé Apẹ̀rìn ni, àti wípé Bọ̀rọ̀kìnní ni bàbá tó bí mi lọ́mọ láàrin ìlú yìí.
Agboolé Apẹ̀rìn kan náà, ah, kábíyèsí, ilé tó dáa ni.
Jókòó, jókòó. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. Sọ fún bàbá rẹ àti gbogbo àwọn ẹbí yín tó kù, gbogbo ẹrù ìyàwó, ẹdì lọ́tún, ẹdì lósì, ẹ máa gbé bọ̀ wá bá a láàbù.
Abisogun ọmọ Balógun, ó rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbẹ̀gbẹ̀.
Àṣẹ.
Ọ máa mọ̀ ọ́ ṣe o.
Àṣẹ.
Kéwékéwé ò ní kú ẹ.
Àṣẹ.
Kóníkóní ò ní kú ọ.
Àṣẹ.
Torí pé aṣẹ́rẹ́ ẹ̀kú, aṣẹ́rẹ́ ẹ̀kú, ilẹ̀ ní sọ́mọ Odùduwà nífẹ̀ẹ́, ilẹ̀ tó sọ́mọ Odùduwà nífẹ̀ẹ́ lónìí, ẹni tó jí tó perí rẹ̀ níbi ikú oró ni wọ́n máa kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n máa sùn. Akèrèǹgbè tọpọ́n mi tí ò dàbọ̀ njẹ́ ọmọ kékeré bá fọnjọ́ náà ni wọ́n sunkún ẹ̀ káàkiri ayé o. Oṣoolé àjẹ́lé lẹ́bọ̀lóògùn ní perí ẹ̀ lónìí, òní ni wọ́n sunkún ẹ̀ káàkiri ayé. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ lágbára alẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà olóhùn lòlò dàṣẹ́dẹ̀ pẹ̀lú tí gbọ́mọ mi bí kàlùkàlù, ilé òní gbé ọmọ báyìí o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ọ̀yá ẹgbẹ́ gbé dìde ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀.
Abisogun, ìlú yóò ní gbàgbé gbogbo iṣẹ́ ribiribi tó tọwọ́ bàbá rẹ̀ jáde sínú ìlú yìí. A ní gbàgbé ẹ̀ nígbà kankan. Gbogbo wa la sì mọ̀ wípé Ìjà ìlú, iṣẹ́ ìlú ló ṣe títí títí tẹ̀mí rẹ̀ fi bọ́. Àgbà ń pẹ́ kànyàn, àgbà wa kàn ọ́ báyìí o. Ó di pẹ̀lẹ́, ó di sùúrù.
Kábíyèsí, ẹ pẹ́ fún wa. Abisogun, ọ̀rọ̀ ló gbọ́ látẹnu kábíyèsí o. Mọ̀kànmọ̀kàn ló yẹ kàn, ó ti kàn ẹ́ o. Ṣé o rí bàbá rẹ ní nǹkan tó gbé ṣe láàrin ìlú yìí kò lè parun o, torí bí orírèfé kọ̀ bí ò bá fi igbá mọ́, èyí tó filẹ̀ kò lè parun. Orí rẹ̀ ọkàn kì wàá dàgbà, ó wúlò fún ìlú yìí, ó kẹrù lọ́tún, ó kẹrù lọ́sì, tó ń kó wá sáàfin yìí. Kábíyèsí o.
Ẹ ṣeun kábíyèsí. Wo, èmi kò fẹ́ rọ̀ ọ́ ni o, kó o ṣe jẹ́jẹ́ o. O ti fi ọmọdé joyè, ó sì fi ara àgbà lò ó. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ o.
Ó dọwọ́ Elédùà. Ẹ̀yin olóyè, gbogbo ohun tẹ́ wí pátápátá mo ti gbọ́ o. Àti wá jẹ́ kó ṣeé ṣe, ó wá kù sọ́wọ́ kábíyèsí.
Ẹ ṣeré bí eré o, ẹ ṣeré bí eré o, ẹ sọ yàyà kó yàbí tògùn, ẹ ṣeré bí eré, ẹ ṣeré bí eré o, ẹ ṣeré bí eré o.
Olúwa mi ológun ọ̀fẹ́ o.
Ẹ sọ yàyà kó yàbí tògùn, ẹ ṣeré bí eré. Ẹ ṣeré bí eré o,
Ẹ dà fún yín.
Ẹ ṣeré bí eré o, ẹ sọ yàyà kó yàbí tògùn. Ẹ ṣeré bí eré, ẹ ṣeré bí eré o.
Bàbá ló tọ́, bàbá ní ẹ̀dá fún yín.
Àbó rí wọn.
Àwọn ẹmọ iye yẹn.
Wọn inú mi dùn lónìí.
Wọ́n pín ilé
Ara mi sì yá gágágágá.
Lóògùn ọ̀fẹ́ o.
Ìwọ fúnra mẹ́rin, àlárì mẹ́ta.
Olúwa mi, ṣe rí aláì arákùnrin, ẹ wo, ẹ fún ní àdìrẹ bíi méjì, kẹ fún eléyìí lẹ́yọ̀ kan, torí mo ti ń wo ara rẹ yọ dá lára rẹ.
Ọlọ́run ní dáì láàmú bàbá olóyè. Ṣe rí bí mo ṣe wà yìí, èmi ni ọ̀gá gbogbo àwọn eléré tá a jọ ń kóra wá kí ẹ sá kó fún èmi mọ̀ bí mi ò ṣe fún ẹni tí sanya tọ́ sí, ẹni tí àlàyé sọ ti ayọ̀ fún ẹ lọ́sọ̀ àbí bò ní àjẹkúrí sí.
Wo dákun, wo dákun o, wo kádàrá àti ẹnu o, ẹ wo bàbá bẹ́ẹ̀ ṣe pé ó dáa o, ó dáa. Ọ wá ní. Ẹ wo, ẹ mọ̀ bàrà yín, ẹ mọ̀ bàrà yín fa kankan ṣe ti gbọ́. Ńgbà bàbá bá fún yín tí wọ́n fún yín, ńgbà bá délé yín ẹ lọ́mọ yẹn jú ẹ. Ìyá ẹlẹ́mu ẹ mú ti tán wájú olúwa mi.
Ẹni bá ní ọmọ ṣe ti yẹ, àbá mi jẹ́ ń gbèsè pè ìpè náà ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ní làánú dì, ẹ̀yin tọ́ làágbọ̀n kó. Ẹni bá ní ọmọ ṣe ti yẹ, bàbá mi jẹ́ ń gbèsè pè ìpè náà ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ní làánú dì, ẹ̀yin tọ́ làágbọ̀n kó. Ẹni bá ní ọmọ ṣe ti yẹ, bàbá mi jẹ́ ń gbèsè pè ìrè náà ṣe bẹ́ẹ̀, ìrè náà ṣe bẹ́ẹ̀, pẹ́pẹ́pẹ́ ló ń sarọ́ àtẹ̀pẹ́ ìrẹ́ ṣẹlẹ̀, ìrè náà ṣe bẹ́ẹ̀. Olúwa mi ò ẹ̀sẹ̀ bí ẹ̀rọ. Ẹ̀sẹ̀ bí ẹ̀rọ. Ẹ̀sẹ̀ yàyà bóyá bí lògùn ẹ̀sẹ̀ bí ẹ̀rọ. Àpárí kúfìlà rẹ̀ ẹ̀sẹ̀ bí ẹ̀rọ.
Ẹ wo kábíyèsí, ọmọ yìí balógun pọ̀. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Gbogbo ẹ̀ pátápátá ni mo ti yẹ̀ ẹ wò.
Ṣó jọjú dáadáa?
Ó jọjú, sányán àti àlárì lọ́wọ́ ń bẹ̀ o. Méjèèjì tó fẹ̀gbẹ́ tira wọn yìí, iṣu àwọn iṣu tó jọjú náà kó bẹ̀. Ẹ wá wo eléyìí báyìí, ọ̀gẹ̀dẹ̀ ló kó bẹ̀ bìbà. Méjèèjì tó wá fẹ̀gbẹ́ tira wọn, àwọn àdìrẹ náà kó bẹ̀.
Ọ̀dà ọ̀dà, ẹ̀yẹ́ wọn Ẹ gbéra, ẹ gbéra.
Ẹ wá o tẹ bá ti wá dáa.
Ẹ bá kí kábíyèsí yọ ṣàmọ́dún.
Àwọn ọmọ ogun oníkàkó wọlé. Ẹ wọlé, ẹ tiẹ̀ kọ́ wọlé kẹ́ ẹ lọ fi ẹ̀gbẹ́ lélẹ̀ náà, wọ́n pa àwọn ọmọ ìkọ́ wa kẹ́rù.
Bàbá, màá gbẹ̀san.
Abísógun ọmọ mi, ọmọdé ń ṣe ọ́. Ṣé wọ́n mọ̀ wípé bí ọwọ́ ẹni ò bá tí ì tẹ̀kú idà, wọn kì í béèrè ikú tó pa bàbá ẹni ni? Wọ́n sùúrù lónìí o.
Nígbà tí èèyàn pa ìyá tó bí mi lọ́mọ, tó pa bàbá mi, ẹ sì ní kí n má gbẹ̀san. Sọ́màlì ni mí ni. Èmi òkè bí ọ̀run òsì gbẹgbẹ lòkè òkè gbẹgbẹ yín, apá mi ọ̀tún ògùn, apá mi òsì kìkì ògùn. Bàbá, bàbá gbà.
Abísógun, òun ṣó máa lé gbogbo wa yìí náà la mọ bàbá tó bí ọlọ́mọ, gbogbo wa la mọ ìyá tó bí ọlọ́mọ. Wọ́n ó ní sùúrù ni, tó bá ti tó àsìkò ọ̀rọ̀ ó padà wá sọ́ra rẹ̀.
Ẹ̀gbọ́n mi,
Ẹ̀gbọ́n mi, ẹ ròde ni.
Wọn ọ̀rọ̀ dé o, ọ̀rọ̀ òde kọ́ lélẹ́yìí tí ń bẹ ńlẹ̀ yìí.
Èmi náà sọ bẹ́ẹ̀, èmi náà sọ bẹ́ẹ̀. Nígbà tí mo ti rí pé ẹ lò lẹ̀kẹ́ ẹ là wá, ìmúra yìí kù díẹ̀ káàtó, dànsákì ò sí i. Kí ló wá ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi?
Mo fẹ́ rí ọ ni lójó ìgbòkú láàrin wọn.
Ọ̀dà mọ̀ ń gbọ́ o.
Dé ọ̀kẹ́, dé ọ̀kẹ́, Dé ọ̀kẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀rù máa ń bà mí, ẹ̀rù ń bà mí o.
Ẹ̀rù bíi ti bó?
Ibi tó o ti ń lọ mú ìyàwó yìí, ẹ̀rù ń bà mí o.
Tíyan adélẹ̀ ń wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ni wàá ń bà yín lẹ́rù lọ́rọ̀ Iyùn Adé? Kò séwu lóko àfi gìrì àparò o. Èmi àti Iyùn Adé kò séwu lọ́rọ̀ wa, ìfẹ́ wa ti rò pọ̀. Kódà bí n bá ń sùn, àlá Iyùn Adé ni mọ́ ńlá o. Ẹ̀gbọ́n mi, àbẹ́ ẹ̀gbọ́n. Ṣé ẹ wá rí i pé ẹ̀rù ń bà yín? Ẹ mọ̀ jẹ́ kẹ́rù wá bà yín o. Àdúrà ní kẹ́ ẹ mọ́ ọba mi gbà sí dídùà kó jẹ́ kí ìfẹ́ wa kó tòrò dọ̀jọ́ alẹ́, àbẹ́ ẹ̀gbọ́n.
Ṣé ọmọ páyín méjì lẹ́ ń dù? Ẹni tẹ́ ẹ sì jọ ń dù ìyàwó yìí, ọmọ olóògùn kan ni nínú ìlú yìí. Àwọn olóògùn o.
Àbí ìṣe tí ọmọ Balógun lẹ̀ ń wí?
Bẹ́ẹ̀ni.
Ẹ fi yí òun lẹ̀, àtẹ̀mí àti Iyùn Adé àti ọmọ Balógun, àmọ́ bá a ṣe yanjú rẹ̀. Ìfẹ́ wa tiẹ̀ ti rò pọ̀, ó ti dàpọ̀ ju pé èèyàn kan ṣẹ̀ tún wá ń rò wípé ewu lè wà, kò lè ṣéwu. Ẹ̀gbọ́n mi, Àbẹ́ tiẹ̀ ti wá gbàgbé wí bí ẹ mọ̀ wípé sẹ́ẹ̀rí Iyùn Adé òun ẹ̀rẹ́wà rẹ̀ bó ti tán dòó tó mọ́ dòó àfi bí òdòdó.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ sì wá mọ̀ pé ilé ọlá ló ti jáde o, àbí? Lẹ́yìn tẹ́ mọ̀ pé ilé ọlá ló ti jáde, táàtì àti Iyùn Adé àtàwa fúnra wa tí a bá wá kọ́ lárò pọ̀, inú wa ó wà dùn tó bẹ́ẹ̀ gẹ́, ọlá ó wà mọ̀ gbèrú sí, yóò mọ̀ ràn sí ní ẹ̀gbọ́n mi.
Dé ọ̀kẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ṣé o mọ̀ pé wọ́n ló ń dún tèmi náà fi ń dún? Láìsí wọn kò sémi o. Ìwọ ní dún tí mo fi ń dún o. Òótọ́ ilé ọlá la ti jọ jáde. Ìfẹ́ wọ̀ tí o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ o.
Mo gbọ́.
Mo bẹ̀ ọ́ ni o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ já mi lórí yìí òun.
Díẹ̀ díẹ̀ o.
Iyùn Adé gan kò lè sùn, kò lè wo bí ọ̀bá rí mi. Abẹ́ gbọ́, kò lè sùn, kò lè wo. Ṣé gbogbo tẹ́ ẹ fẹ́ wá rí mi fún tẹ́ ẹ sì Ọ̀rọ̀ tí ò ṣe kiri, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ̀yin òde tẹ́ ń lọ ẹ̀wà mọ̀ lọ kẹjẹkẹ náà lọ bá wọn ọ̀rẹ́ mi.
Òun náà ni o. Ó lè múra.
Àlejò ńlá mo gbà lónìí, àà torí pé àkèrèwú lọ́sàn-án àti pé ó ṣe mí ní kàyéfì.
Balógun, kàyéfì bíi ibo o, ọba ló rán ránṣẹ́, iṣẹ́ ọba la wá jẹ́.
Bẹ́ẹ̀ ni Balógun, ọba ló rán wa sí ọ, àti pé pàápàá iṣẹ́ ìlú la sì wá jẹ́. Wá wò ó, Elédùà ò ní jọ̀ọ́ rẹrù tí ó wọ̀ ọ́ lọ́rùn.
Èmi gan-an tí mo jẹ́ àgbà oyè, mo bá yín fi àṣẹ sí.
Àṣẹ.
Mo ní mo fi àṣẹ sí. Balógun, lóòótọ́ ńgbà tí bàbá rẹ̀ ń bẹ ilé ayé, bàbá rẹ̀ nígbà ìṣákọ́lẹ̀.
Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ tó ti wá papòdà, a sì wá gbọ́ pé ìṣàkọọ́lẹ̀ ti ọdún yìí ó ti dé sí ọ̀dọ̀ rẹ ní àyè, tí kábíyèsí aláyélúwà tó ń retí pé ó yẹ kí ìṣàkọọ́lẹ̀ yìí kó ti kọjá sáàfin, ṣùgbọ́n tí kábíyèsí ò rí. Ìdí rèé tí kábíyèsí tó fi gbé wa dìde, tó fi ní ká wá bá ẹ wípé kìíní ti ń pẹ́ jù.
Bàbá ṣe pa ẹ ní sùúrù. Lóòótọ́ ni ìṣàkọọ́lẹ̀ ń bẹ ní àgbàlá rẹ̀. Bá a bá ti ń lọ nísìn, yóò ní káwọn ẹ̀ṣọ́ òun, àwọn ẹ̀ṣọ́ rẹ̀ kí wọ́n kó tẹ̀lé wa, á kó lọ sáàfin. Mo sì á jẹ́rìí kábíyèsí wa kèé jègùn mọ́yán, kínkín tó bá tọ́ sí wọn ò fi ránṣẹ́ sí.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin olóyè, ṣe rọrọ̀ sákọ́lẹ̀ tẹ́ ẹ sọ, a kì í gbà kàtà lọ́wọ́ àkìtì, a kì í gboko bàbá ọmọ lọ́wọ́ ọmọ, kò sẹ́ni tó lè bá lágbẹ̀dẹ gbowó. Sẹ́rí ìsákọ́lẹ̀ tẹ́ bá wà, ẹ̀tọ́ bàbá mi ni, kò ṣeé ṣe o.
Balógun, à ń kì í, à ń sà olóòmẹ tó kú. Tá a bá régún lóde, tá à ń sáfẹ́gún, kì í ṣe pà ń bẹ̀rù eégún o, àfẹ́jẹ́ káwó bàjẹ́ ni o. Sọ fáwọn ẹ̀ṣọ́ rẹ kí wọ́n wọlé, kí wọ́n lọ kó ìṣàkọ́lẹ̀ wá. Tọ́ba ni o, ò lè jẹ́ mọ́yán láéláé.
Ẹ̀yin olóyè, tó bá ẹ wọlé, ẹ lọ rèé kù.
Abisogun àbí kí wọ́n ń pè ọ́, ó mọ̀ náyà o, àyàmọ̀ kù ọ́ o, a sì ń wí sọ́tún, à ń wí sósì. Ó tẹnumọ́ ẹyọ kan náà bí ọmọ kú lọ́wọ́ adití. Nígbà bàbá rẹ̀ ń jègùn mọ́yán, tí wọ́n ọmọ náà tún fẹ́ máa jèèní mọ́kà, àyà kù ọ́ o. Kí ló gbójúlé rí? Kí ni tó gbójúlé ní? Ohun tó gbójúlé òun kò yé mi. Ní báyìí kó o wọlé, kó o kó ìsàkọ́lé ọba jáde, kí àwọn ẹ̀ṣọ́ rẹ kí wọ́n rù níṣó láàfin. Bó sì jẹ́wọ́ náà lọ́ọ́ tẹ̀rí rẹ sí i tó rù níṣó láàfin, tèmi ni pé kó sà ti dáàfin.
Wo ìyálóde, yóò dáa fún ọ. Balógun àbí Abísógun, èmi náà lórúkọ rẹ ti ń jẹ́. Wo jẹ́ ń wí fún ọ, jẹ́ ń wí fún ọ, sórí ẹyin tí ajá tó fi bọ́mọ ẹ̀ tó fi ń bá ṣe é, olófin gé jẹ o. Ẹ̀rù tí ẹ bá ẹ àyà òkú ọ. Ṣé bí iyán ẹ̀wú tí ò bá yú ọmọdé gànàkú ẹ̀ ṣé kò yẹ kó dẹ́rù bá? Kábíyèsí alẹ́ ìlú àwọn gbé odidi olóyè mẹ́ta, ó gbé wọn dìde. Ó ní ká wá bá ọ, ìwọ wá sọ pé tèpè ní ó sọ oríṣiríṣi. Kí ló ṣe ọ rí? Ṣé orí ẹ gbogbo eléyìí tó kó kọrùn tó kó kọrùn àwọn ẹ èyí kò tún kan lára wa o. Jẹ́ sọ fún ẹ o, ó lè kó aláyà jẹ o. Ṣé orí ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ̀ yìí, o lè tún gbé kàkà kí ọba ni? Ibo ló gbé ti fọ́n?
Kò sí.
Kò síbi tó ti fọ́n. Bí mo ṣe ń wò ẹ́, bí mo ṣe ń wò ẹ́ yìí, kíá kó wọlé, kó kẹ́rù, kó bọ́ọ̀lì.
Ẹ̀yin olóyè, kò lè, ẹ jẹ́ wọlé kí n lọ rèé kó ṣàkọlẹ̀ wa.
Ó káre ọmọ dáadáa, ó sì ẹsẹ̀ dáadáa ni.
Àṣẹ àṣọdá àṣebá àti bínú ló dáa.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ìwé kìíní kan fún yín o. Ẹ wo mi ì ṣẹran tó rọ̀, ẹ jẹ́ kí n lọlé kí n padà wá bá yín. Ó yé mi o, ó yé mi o, a mọ̀ pé òun kàn dínú yọ.
Ètò ìgbà àjókòó ní o. Orí ọ̀tún.
Ọmọ tó ṣẹlẹ̀ ní. Ṣé wàá sọ fún kábíyèsí kí wọ́n bù báyìí, kí wọ́n bù báyìí? Sórí ìgbà tó bá ti èmi lè kó ètò pọ̀.
Ó lè ní ọ́, ó lè ní èmi ìyálóde. Tó sì mọ̀ pé mi ni ìyálóde, èmi ìyálóde. Orí mi o, ẹlẹ́dàá mi o.
Orí mi o. Ṣàngó ní ọ̀pá yín, ẹ kọ́ sàkọ́lẹ̀ mọ́ ni. Olùsìyálóde o, ìdí rẹ̀ ìfúrọ́ rẹ̀ lọ́yẹ kí n nàbọ́ sí báyìí, kí n tẹ́ sí. Àṣẹ tí ẹ ní ẹ wá ń fẹsẹ̀ halẹ̀, ẹ fẹsẹ̀ halẹ̀ ilé balógun ẹ ní sùúrù.
Ẹlẹ́ṣọ̀ọ́, ó ti di márùn tó wà lẹ́ẹ̀ báyìí àbí?
Bàbá, a torí àrùn pẹ̀fà lèmi.
Níwọ̀ náà ẹlẹ́ṣọ̀ọ́, ẹlẹ́ṣọ̀ọ́.
Bàbá o.
Mo mọ̀ sí lọ́rọ̀ tí mo fẹ́ bọ́ sọ.
Bàbá, mò ń gbọ́rọ̀ yín.
Mo rí bí gbogbo rọ̀tìrọ̀tì Abísógun ọmọ Balógun ṣe rí láàrin ìlú, èmi ò rí ọ láàrin wọn.
Abísógun má ṣe pé lábísógun ni ó ṣe kú sógun. Lẹ́nu rẹ, bàbá tí ń fún mi lóúnjẹ.
Bàbá ẹ̀ máa gbọ́.
O tó lò ó, ìwọ mọ wo ń tiẹ̀. Ẹni tá a nà ń kù mọ̀ mẹ́fà ni tó ní márùn-ún níbẹ̀ lára òun jọ ńbo ni yòókù wà, ẹni tí ò rí nǹkan kan. Wo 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 wo, Ọlọ́run ti mú mẹ́fà náà ti pé báyìí. Ẹ̀yìn ó tó lò.
Bàbá.
Wo wá wá bá irọ́ kan náà lẹ́jọ́ wà ẹjọ́ mọ́ jọta.
Bàbá.
Ọlọ́lọ́tẹ̀ ni ọ.
Ọlọ́tẹ̀ ni mí, ọlọ́tẹ̀ ni mí gangan, ọlọ́tẹ̀ nìran mi.
Inú ọ̀tẹ̀ náà bí mi sí.
Níwọ̀ náà.
Mo dẹ̀ ṣe tán àti máa ṣọ̀tẹ̀ lọ.
Ẹlẹ́ṣọ̀ ẹlẹ́ṣọ̀ lẹ́nu rẹ, ọlọ́tẹ̀ ni ọ́. Ah, ìwọ nu Ọlọ́run. Ó múra sọ́tẹ̀ rẹ kó mọ̀ dì.
Báyọ̀ fún mi.
Orí yín náà.
Lórí Àbísọ̀gùn tán wíwùn, bàbá rẹ̀ agbọ́ ìtàn rẹ̀, ojú ogun ló kú sí. Lẹ́nu rẹ̀, bàbá mi ti fún mi lóúnjẹ jẹ. Báyọ̀ fún mi ò jèrè.
Abisogun, Abisogun.
Abisogun bíi tìbò, oyè balógun mo jẹ.
Má bínú, balógun, má bínú. Eré mo bá wá, mi ò bá tìjà wá, ìdí rẹ̀ tójú rẹ̀ wá fi kọ́rẹ́ lọ.
Tẹ́bá tìjà wá lákọ̀ ni mo wà bíbọn.
Ọ̀kàrẹ̀, ẹni bí ni lẹ́ni jọ. Ẹ tẹ́ wá gbọ́ná ní bí mo ṣe tó yìí, kí bí ọmọ kó má tẹ̀ torú ẹ̀, àbí kó tẹ̀ tó bó ṣe tó yìí, kí wá dàgbà, kí n lọ bí àgbáre, kí èèyàn kan olórí burúkú kan tí ò bá mi ṣiṣẹ́, tí ò bá mi ṣe ohunkóhun, kó wá sọ pé òun wá fẹ́ kéré iṣẹ́ tí mo ṣe nígbà tí mo bímọ sáyé.
Olóyè, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, àgbàlagbà tí yín fẹ́ máa ṣòro bí èwe ni.
Bí gbogbo yẹn bá ń ṣòro bí èwe, tèmi ò lè ṣòro bí òwe. Irú olórí burúkú kábíyèsí ìṣẹ́, kábíyèsí ìyà tán sọ pé jẹ́ láàrin ìlú wá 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 wá. Aṣàjẹ́ má ṣẹlẹ̀ mi o, bójú bẹ́ẹ̀ máa sọ lójú ẹ o. Pàjẹ́ dẹ́rù bá ìhàlẹ̀ ni, kò sí nǹkan tí ó ń pàgbàlagbà jẹ́ tó ní bá pọ̀ lórí ẹ bẹ́ẹ̀. Ààrẹ èèyàn bá sọ̀rẹ́ la fi pàjá lọ́rẹ́ lóko. Irú kábíyèsí ìbátẹ̀jẹ́ pé tó tẹ̀ tún yé ní ìbá tún dáa. Irú ẹ̀ ló wá fẹ́ jẹ máyé, tó bá wá jẹ máyé òun kù sọ́wọ́ ẹ o. Ṣùgbọ́n o jẹ́ wá wí fún ọ o, jẹ́ wá wí fún ẹ o, àgbàrá òjò kò sọ pé onílé wo onílé nò nígbà fún, tó o bá gbà fún mi ò nígbà fún. Ẹ tí ẹ gbọ́ná, tí ẹ gbọ́ná, kí ló rò débi ọ̀rọ̀ oníṣàkọlẹ̀ kò ṣe ṣàkọlẹ̀? Ṣé ìran kábíyèsí jagun rí ni? Bí ìran yìí ní jagun. Tí a bá fi dá èmi tó ń wò yìí, mo lè yanjú ẹ o. Ẹni bá sọ pé kí làá ṣe làá ṣe hàn. Balógun, ó kù sọ́wọ́ rẹ o.
Olóyè, bí gbogbo ẹ̀yin olóyè tẹ́ pé gba tẹ́ bá ti ń dìtẹ̀ mi, dandan ni kí n yanjú yín. Tẹ́ bá gbé tìjà wá, ẹ rí ìjà. Tẹ́ bá gbé tèrè wá, ẹ rere.
Ọ̀kàrí, inú mi dùn sí nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹ̀, ṣùgbọ́n wá gbọ́ o, gbọ̀ngbọ̀n mo dúró tì ọ́ lẹ́yìn o. Bó bá ti wá ń jẹ, ṣé ò ń gbọ́, tó ń jẹ báyìí, tó ń dórí báyìí, jẹ́ kó máa ṣàn sẹ́nu. Ọgbọ́, ìṣàkọlẹ̀ ni mò ń sọ̀rọ̀ lé lórí o. Eléyìí tó bá ti tọ́ sí mi, tó bá ti tọ́ sí mi àṣepa, jẹ́ kó máa tẹ̀ mí lọ́wọ́ lásìkò. Ẹ wá òun olúfòfò ránṣẹ́ òní kò jẹ̀rẹ̀ eléyìí tó ràn yọ̀ jẹ.
Olóyè, Olóyè, Ọ̀rọ̀ yín ti yé mi.
mo lè yanjú ẹ̀. Ó tọ́ mo sọ fún ọ.
Tó bá ti bọ́ sórí, kó máa bọ́ sẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ náà já. Ọwá ní àyìn.
Kábíyèsí òfò, kábíyèsí ìranù.
Bàbá olóyè, ẹ kú ìjókòó.
Iyùn adé olólùfẹ́ dé ọ̀kín.
Dé ọ̀kín, adé orí iyùn adé, ìdùnnú ọkàn mi, èbúté ire ọkàn mi, nítorí wípé ọkàn mi ti ròkun, ọkàn mi sì ti rọ̀ṣà, ṣùgbọ́n èbúté ire adé ọ̀kín òun lọkàn mi padà gúnlẹ̀ sí.
Sọ wá rí odò ìfẹ́ wa tí ń sàn yóò wá ní gbẹ. Aya mi amọ́lẹ́wà bí òdòdó, òdòdó lẹ́wà, ó sunwọ̀n, àmọ́ níwọ̀n lòdòdó rẹwà lẹ́gbẹ̀ẹ́ gbìn mi. Irọ́ ò nítumọ̀, egbin ni ọ́ láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ obìnrin.
Àròfọ́ dùn lẹ́nu rẹ̀ jẹ̀fọ́ rírò lọ. Ju gbogbo ẹ̀ lọ, mo jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sọ̀rọ̀. Ìgbà wo gan-an ló káwọn mọ̀lẹ́bí rẹ̀ wá mọ àwọn ẹbí mi? Nítorí kábíyèsí àtolórí, ó mọ̀ tí ń ṣe wọ́n níṣe pé kẹ́ ẹ mọ̀ wá, àti wípé èmi àtàwọn ọ̀rẹ́ mi tó máa fi dìwò yí ọ̀la, a máa nípàdé kí n lè mọ ohun tí wọ́n ó jíròrò sọ fún wọn.
Àyà ọ̀la ọ̀kárì, Mọ́ wàá gbàgbé, ẹ kú ojú lọ́nà là ń kẹ́ni tí ń retí ìran. Ẹ̀yin ẹ farabalẹ̀, èmi o àtàwọn mọ̀lẹ́bí mi ẹ rí wa wò bí ìran nígbà tá a bá dé tẹ́rù tẹ́rù.
Ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, ẹlẹ́dàá ìyá rẹ̀ sìn ọ́ lọ ilé ọkọ yá, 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 ẹlẹ́dàá ìyá rẹ̀ sìn ọ́ lọ ilé ọkọ yá.
Ẹ ṣeun o, ẹ̀yin omidan tó rẹwà, ẹ̀yin omidan tójú rẹ̀ gún régé, irú eléyìí la máa bára wa ṣe o.
Àṣẹ.
Ẹ wo àròjọ musolókun o, bẹ́ẹ̀ sì ni àsìkò ti tó ká dábàá irú aṣọ tá a fẹ́ lò ó.
Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó láti dábàá aṣọ tá a lò. Gẹ́gẹ́ bí èmi ẹwà, èmi dábàá ká mú aṣọ òfì aláwọ̀ ewé pẹ̀lú pupa rẹ́súrẹ́sú. Bẹ́ẹ̀ sì ṣe mọ̀, aláwọ̀ ewé ó wà fún ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ni pupa rẹ́súrẹ́sú ó wà fún ìfẹ́ tó yè kooro láàrin lọ́kọláya. Àbí kí lẹ ní mo ti wí?
Rárá o, a lè mú òfì. Òfì bíi ti bò. Sẹ́yìn ò mọ̀ wípé ẹni ńlá ní í ṣohun ńlá. Èmi dalábàá ní ti tèmi Àdùnní pé ká mú sányán àti àlárè fún àwa omidan tá a ti ní àfẹ́sọ́nà. Ṣẹ wá ráwọn omidan tẹ́lẹ́dùn ọ̀hún tí ìjogún àfẹ́sọ́nà fún, kí wọ́n lọ mú àdìrẹ, àbí kí lẹ ti pé mo wí?
Sórí rẹ ò burú. Sí èsì pé wọ́n bá mi ń sí ọ́ sá? Dákun, àwọn wo ló ń pòwe mọ́? Àwọn wo ló láfẹ́sọ́nà? Ẹ̀sùn fẹ́ yà wá ni.
Ó ti tó ọ̀rẹ́ mi Àdùnní. So orí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ dáa.
Ọ wí bẹ́ẹ̀.
Àmọ́ ẹ mọ̀ jẹ́ àmú àdìrẹ. Ṣe rí, ẹ jẹ́ kí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká mú sányán àtàlárì. Kélédùà kó mọ́ yà wá o, ká má sì rí ohun tí ó tú wa ká.
Àṣẹ.
Àṣẹ tèmi nù o.
Bẹ́ẹ̀ ni ọmọ.
Bàbá mi o.
Ọmọ wọn.
Bàbá mi Ògúnṣakí.
Yóò yọ kalẹ̀.
Àjànàkú tí mi gbọ́ kìjikìji.
Ọpọlọ rẹ ò ní dọ́bà.
Àṣẹ. Ẹ bàbá mi, kára ó lè bàbá.
Yóò dáa fún ọmọ wọn.
Ẹ ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé téèyàn bá wà tí ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹnìkan, ṣùgbọ́n ẹni tí a fẹ́ gba nǹkan ní ọwọ́ rẹ̀ yìí, ẹni tí ò lè mú irú nǹkan bẹ́ẹ̀ sílẹ̀ ni, ṣùgbọ́n a fẹ́ fi pàgbà ó sì wúlò fún wa. Kí wá nírú àrokò tí a lè pa sírú ẹni bẹ́ẹ̀?
Ọmọ wọn yóò yọ kalẹ̀.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
A ó wíwí ọ̀mísìmísì tí àwọn àgbà Yorùbá ń pè ní àfàìkónimọ́ra. A wà wá idà àbí ikọ̀, aṣọ pupa àti ikọ̀ tí ń bẹ láàrin ọ̀pẹ, a wà dìpọ̀, a wà fi ránṣẹ́ sónítọ̀hún.
Ewé ọ̀mísìmísì.
Bẹ́ẹ̀ni.
Idà.
Bẹ́ẹ̀ni.
Aṣọ pupa.
Bẹ́ẹ̀ni.
Àti ikọ̀ tí ń bẹ láàrin ọ̀pẹ.
Bẹ́ẹ̀ni.
Ó dà bàbá, ẹ tírú ẹni bẹ́ẹ̀ bá wá já lágídí ọkàn tí n ta fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ yìí tí ò ṣeé gbà, kí wàá lóhun ta lè ṣe sírú ẹni bẹ́ẹ̀?
Ọmọ wọn yóò yọ kalẹ̀.
Àṣẹ bàbá.
Bírú ẹni bẹ́ẹ̀ bá wá jálágídí ọkàn, idà ń àti aṣọ pupa ń, idà ń la ó fi ṣe kíni.
Tó túmọ̀ sí pé a bẹ̀rí rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi ọ̀run làlànà.
Ó ti jẹ́ dandan.
Ọlọ́pàá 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 ọlọ́pàá.
Bàbá mi, bàbá, bàbá. Ọlọ́padà, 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 bàbá mi, bàbá mi, bàbá, ọlọ́padà tẹ́ ń pariwo yìí nínú ìtàn tẹ́ ẹ sọ fún wa, ẹni ọlọ́padà kì í dédé wá láì ṣe pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá bàbá? Ọlọ́padà, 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 bàbá mi, bàbá mi, èèmọ̀ rẹ̀ ooo, bàbá mi, bàbá mi.
Ọ̀gá mọ̀lẹ́ yìí. Kúṣẹ́ àgbọ̀n náà ló ṣe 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 báyìí. Ìgbàanú mọ̀ lè gbé ọ. Mo rí ọ náà, mo rí ọ náà. Pàmìtàmìtà o! Aláwọ̀ ẹ̀kọ́ ìgbọ́dọ̀ mẹ́rẹ̀ rẹ̀ lóde.
Ilẹ̀ ní ọ̀pọ̀ ikú ní ọ̀pọ̀ òkè pẹ̀lú ọ̀sùn. Èmi òkè bẹ́ẹ̀ rò sí gbẹgbẹ lòkè òkè gbẹgbẹ. Apá mi ọ̀tún ogun, apá mi òsì kìkì ogun. Mo jagun yàrá, mo gun náà lẹ́sìn, mo náà kára bára lọ́jà ju gbogbo, mo rojú orí, mo jẹ́sẹ̀ wúwo.
Olùsọyọ. Àjàsọyè tí ń bẹ lágbèdè méjì ọ̀run òun ayé àǹgùlù tí bá ń bẹ ní kèrè rajà ẹ̀pẹ̀rẹ̀ yín papọ̀. Abisogun ọmọ balógun lẹ̀ yìí. Ọ̀kadì torí ìgbà tí ẹ̀fúùfù lẹ̀lẹ́ jà tó káàkiri tó kólé tó kọ́nà. Mo rán bá rẹ̀ lọ sóde ọ̀run ọ̀run àrèmọ́bọ̀. Mo rò bóyá tí ṣòkòtò bá ti gùn títí tí tó bá ti débi ọrùn ẹsẹ̀ báyìí yóò sì mẹ̀dọ̀, àmọ́ tírú wọn bá ní wọn ò ní gbélé ayé sí mẹ̀dọ̀, wọ́n wọ́ lẹ̀ kurutu. Ó ṣe tán kú ilẹ̀ ó lanu láàrin yóò gbé ọmọ lóye.
Àwọn ṣeré ọmọdé ẹ̀yìn ọmọdé yìí lónìí ìwà yìí mọ̀ kó wèé kókó wọlé èmi òkè bí ọ̀run lélẹ́yìí o àbí ogun kan náà.
Ìkúlùkù àwọn nílẹ̀ rárá àkàlàmọ̀gbà wò jẹjẹrọ wọ́n ní bá bọ̀rùn mi là nígbà tí bàbá tí kò lọ́rùn bọ̀ wá sí láyé. Ọ̀run mi là tààrẹ̀ níwájú oníwájú lọ ká fòró sí dífítàlì. Ọ̀run mi là tààrẹ̀ lẹ́yìn ó lẹ́yìn là kéèké fòró jà tiẹ̀ sí dífítàlì wọ̀ tó bá jẹ́ tèmi kàmúdù tí tọmọdé bá ń dàgbà bàrà yóò. Má jẹjẹrẹ jẹjẹ ọba kílẹ̀kílẹ̀ ilẹ̀ ọ̀kẹ́rẹ́ yarí Elédùmarè ọba tó tẹ́sánmọ̀ bẹ́ẹ̀ níta ní àtìlẹ́kùn àwọn kílẹ̀. Ṣùgbọ́n pàpàtà tó pè ní èmi ló lérí sí láàrin yìí.
Irọ́ ni ikú tá palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ẹ̀mí tó orúkọ òde ní àyàmí wàgìrì orúkọ òde sẹ́kẹsẹkẹ àbíjà wọ́rọ́ orúkọ àṣà òdì máa gbọ́ ọ̀rọ̀ sọ́sọ́ èèfà jẹ ọ̀rọ̀ dùn wàrà èèfà ọ̀rọ̀ ògùn.
Wíríwíri òdi ọ̀run ẹ̀fọ́ lẹ̀lẹ̀ ẹ̀sà kìjokìjo iṣan ara mi ẹ̀jẹ̀ ara mi ìfẹ́ lára mi.
Ilẹ̀ ilẹ̀ kàdá fún ọ.
Ìjọ tó ẹ̀fọ́ lẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ olódòdó.
Dànù.
Bàbá, ẹ sì ní ẹ wo mi.
Ọmọ ò dà pọ̀.
Ó bẹ́ẹ̀ ṣe jì mí jìkújì bàbá.
Ìrẹ́ bàbá mi ń jìyà mi.
Ẹ wo gbogbo abẹ́ mi ní ìta mi.
Yóò dà fún ìdúró kẹ́. Sánásáná mi ẹrù ni. Lẹ́yìn ọba ìlú yìí, ìran wa ló kàn. Tí ọba ìlú ń bá pàṣẹ, ìran bàbá mi pàṣẹ ni.
Mo jẹ́rìí yín bàbá.
Yóò dà fún ìdúró kẹ́. Yóò yọ. Sánásáná mi ẹrù ni.
Ẹ̀yin ẹ wo bàbá, sẹ̀ǹbẹ̀ ń lérọ̀lẹ́. Torí gbogbo ara mi ló sì ń bẹ lọ́nà bàbá.
Eégún mi ò rí ibi kan rèé.
Mo jẹ́rìí yín.
Yóò dà fún orí tiẹ̀ ṣe o. Ẹnìkan tó sọ̀rọ̀ akákó kọ̀ọ̀ká. Ẹnìkan tó sọ̀rọ̀ èrè kọ̀ọ̀kọ̀. Wọ́n tó sọ̀rọ̀ dà fún ọ. Ogun bá mi nínú gbé mo dolúgbó, ogun bá mi níbi ìjà mo dẹ́kun, ogun bá mi láàrin ìlú mo dé mi ni èmi òkè bí ọ̀run sí gbẹgbẹ lòkè òkè gbẹgbẹ ká yẹ ọ́.
Ṣé o rí pọ́ màlè ni wà bí sógun yìí? Ajẹ́bẹ̀ wa bá rẹ̀ ṣe ń ṣe lùlù yìí tó ń pààyàn bí ọ̀kẹ́rẹ́, aráàlú àwa kù kan.
Kábíyèsí ẹgbẹ́ ń dákẹ́. Mélòó mo ti pa? Wọ́n pa lógún lógún, wọ́n pa lọ́gbọ̀lọ́gbọ̀. Èmi òkè bí ọ̀run sí gbẹgbẹ lòkè òkè gbẹgbẹ, apá mi ọ̀tún ogun, apá mi òsì kìkì ogun. Kábíyèsí ọ̀dàlẹ̀ ni ọ́.
Gbádégẹṣin, àdúrà rẹ̀ ó gbà.
Àṣẹ.
Ó dorí ipò bàbá rẹ̀.
Àṣẹ.
Ìtẹ́ bàbá rẹ̀ báyìí ó lò kùtàkùtà.
Àṣẹ.
Gbádégẹṣin, ó ṣe nǹkan kan fún mi.
Kí nìyẹn?
Á gbé ẹbọ kàǹkà tí kagunláyà.
Mo ti ṣetán láti gbé.
Obìnrin rẹ ni ó sì gbé ẹbọ ọ̀hún. Àwọn omidan méje òun ni ó ṣáájú wọn, làwọn omidan méje ni wọ́n máa tẹ̀lé lọ. Ṣé o lè ṣe ni?
Ee, kò ṣe pé mi lè ṣe.
Bó ní àní.
Obìnrin mi ti di abara méjì, ó ti lóyún, àbọ̀ lóyún lè gbé ni.
Èèwọ̀ èèwọ̀.
Ṣé ìyàwó ọ̀rẹ́ mi Balógun lè gbé?
Gbó, orí rẹ ò ní dàrú. Ebó òun ló mú ẹ dọ́dọ̀ mi, kò sí ṣòro, kò sí wàhálà. Bí ìyàwó rẹ bá gbé, ẹ wo ẹbọ òun yóò túbà yóò sì túṣẹ́.
Ẹ gbé kí ni ẹbọ kọ́ ètùtù dì.
Ṣé ìwọ lè ṣe yìí torí ọkọ?
Olókè mi lẹ́yìn ọ̀run.
Ṣé ìwọ lè ṣe
Ọ̀rẹ́ mi ní tá à ń sọ̀rọ̀ yìí. Ọwọ́ nǹkan kan oṣù tó kù bá kàbá ṣe nù kó tó di kó koríko bàbá rẹ̀ tí ọmọ àbí ń sọkọ rẹ mọ́ ni sọ́kọ̀rọ̀ sí lẹ́nu ni.
Baálé mi, rárá o, mi lè sọ pé kì í ṣe olówó orí mi mọ́. Àmọ́ ṣá, èèyàn ṣe wọ́n rẹ̀rù ẹlẹ́rù tí ń fa tiẹ̀ lọ́wọ́. Ṣé ẹ̀yin gbogbo lè fẹ́ jọba ni?
Balógun, lóòótọ́ ìwọ kọ́ ló fẹ́ jọba, èmi ni. Àmọ́ ṣá, àfọbàjẹ́ ni ọ́, wàhálà rẹ ti pọ̀ lórí mi, ṣàánú mi.
Àánú bo? Ìyàwó mi kọ́ lòun ò lè gbẹ́bọ, àbí èyí á máa pọ̀ nẹ́nu dà ká tó sọ pé ọ̀nà oko kò gbẹ́bọ, n ò sì lè fi túláàsì pé ó gbé ọ̀tán.
Mi ní kó o fi túláàsì mú un, àmọ́ ṣá, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé ọ. Tó bá pọ̀ lógì, kó bá ń fọ lẹ́kọ̀rọ̀, tó bá rún yégéyégéyégé gbangba gbangba jọba yìí, ṣàánú mi. Ẹ ń jẹ́ kí nǹkan kan yé ọ. Ọ̀rẹ́ mi ni ọ́, àjọṣèlú yìí ni ọ́, àjọṣèlú yìí ni. Wàá gbọ́, ó dà tí a ṣe báyìí, kò ṣàjèjì sí ọ pé nínú ìlú yìí, ìlú méje ló ń kó ṣàkọọ́lẹ̀ wá bá wa nílùú yìí. Ó dà, ṣà mẹ́rin tó bá wù ọ́, tó dáa jù, tó nífẹ̀ẹ́ sí jù, mo bọ́. Mo bọ́ mẹ́rin ní méje.
Ìwọ wà mú mẹ́ta. Ìlú mẹ́rin ọmọ tó ṣàkọọ́lẹ̀. Ìlú mẹ́rin. Wọ́n mọ̀ gbà ṣàkọọ́lẹ̀ lọ́wọ́ ìlú mẹ́rin tó dáa jù. Àdéhùn tó ń ṣe lónìí só sì dán lójú.
Kábọ̀ ó fi kábọ̀ ó dà o, kábọ̀ ó fi kábọ̀ ó dà, kọ́ba wa gorí ìtẹ́ o. Kábọ̀ ó fi kábọ̀ ó dà, kó dájú lé ọ̀run o. Kábọ̀ ó fi kábọ̀ ó dà o, kábọ̀ ó fi kábọ̀ ó dà, kọ́ba wa gorí ìtẹ́ o. Kábọ̀ ó fi kábọ̀ ó dà, kó dájú lé ọ̀run o.
Ọ̀run pérégedé. Gbádégẹṣin yóò dáa fún ọ.
Àṣẹ.
Ó rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbé.
Àṣẹ. Ìyá Balógun máa bínú gan, ó fara ya gidi gan, ó pariwo, ó ké lálálálálá tí ìbá ṣe pakọni ni ìbá máa sunkún.
Gbádégẹṣin, bàbá ṣe wọ̀ ní nǹkan ó ní faraya jù bá ń lọ, obìnrin rẹ̀ mà ní, àti pé akọni tó jẹ́ ó ń gbìyànjú o. Ọ̀rẹ́ mélòó ló lọ ṣerú rẹ̀? Ẹ jákì, ẹ jákì.
Akọni lọ̀rẹ́ mi, ó ṣe é lóòótọ́. Ẹ ìyá, níwọ̀n bàtà tí wàá ṣe gbogbo ètùtù, kí ló tún kù ṣe bí mo ti dọ̀bà báyìí?
Ọmọọba, wàhálà wà kọ̀ọ̀kan pọ̀ ní ó wà sórí ọmọ Balógun ọkùnrin àtọmọ rẹ̀ obìnrin, wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn.
Ṣé bí èmi àti Balógun àti sọ àsọyé wípé àwọn ṣàkọọ́lẹ̀ mẹ́rin inú méje tó ń wọnú ìlú yìí, mẹ́rin yóò máa ṣe sọ ságbàlá rẹ̀, èwo tún wá ní ká tún máa fọmọdọ́ rẹ̀.
Ọ̀rọ̀ ṣàkọọ́lẹ̀ kọ́lẹ̀ yìí o, ìyún yàtọ̀ gédégédé ni. Wàá gbọ́, láì fẹ́ra wọn, ọmọ Balógun àti ọmọ rẹ̀ láì fẹ́ra wọn, ewu wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Ewu wà ń bẹ̀.
Ewu wà ń bẹ̀.
Ọ̀dà, ṣé tó bá ṣáà ti fẹ́ra wọn kò sí wàhálà?
Bọ́ọ̀ bá ti ketí ọ̀gbọ́n yìí sí, kò sí wàhálà.
Ọmọ Balógun ó dáa lọ́kùnrin, kò súnké, kò sì yàrá, wọ́n fẹ́ra wọn. Àmọ́ ṣá, ṣé tó bá ti fẹ́ra wọn tí mo ti ṣíkà àdéhùn, ṣé mo ti jọba?
Kábíyèsí o. Àìjọba ti jẹ́ yọ jọba, àìjọba kọ́ o, yọ jọba.
Ẹ ṣe ìyá mi, tó bá ti wá rí bẹ́ẹ̀, ó ní àwọn nǹkan tí mo kó wá fún yín, ẹ bá pọ̀ mọ́ kan wá.
Ẹ fún.
Ìyá mi o.
Bọ́n àyìn.
Mo ń jẹ́ ìyá mi.
Wo ọ tẹ̀lé ọmọọba, yóò fi nǹkan kan hàn bẹ́ẹ̀ o. Ọmọọba.
Ìyá
Ajagun là ń kọjá.
Ọlọ́dẹ ya.
Lórí ọba.
Àwùyé àbí àwùyé àwùyé.
Kábíyèsí o, kábíyèsí o.
Bítàn Kúrúnmí Àjàdí Èkó ṣe lọ ni ìró àgbọ̀wọ́ ọkọ̀ òrókò irin wẹ́rẹ́ tí yọ dorí ọkọ̀ Musa diwín ojú ogun lọ parí ìṣẹ̀mí ìgbésí ayé rẹ̀ sí.
Bàbá mi, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ti yé mi. Bàbá mi, ṣé ẹ ti wá jẹ́ kí ọmọọbabìnrin ti mọ̀ pé tí èmi àtòun bá fẹ́ra kó léwu?
Ewu làbúrò ọmọkọ̀mọ̀ ẹnìkan ìbákẹ́rú dégbò àwọn òbí tó bí kábíyèsí àtìyá rẹ̀ ó ti jí ọmọ, bí wọn ò bá sì jí ọmọ ń gbọ́ bá tásìkò fúnra wọn náà ni wọ́n mọ̀. Ọgbọ́n ìwọ ni ọfọkàn ẹ balẹ̀.
Ó dáná bàbá mi, àti wípé kó tó wá di pé ọ̀rọ̀ rújú báyìí, kí ló dé tẹ̀ bèrè lọ́wọ́ ọlọ́pàá?
Ọ̀rọ̀ ìrújú, bọ́rọ̀ bá rújú tán làá tó bí ọlọ́pàá dà pé bó lè yìí ṣe jẹ́, bó lè yìí ṣe jẹ́. Ọ̀rọ̀ tí ọ̀bá ẹ̀ tí ì ṣe ọ̀kan lọ́padà ọlọ́pàá ló pè báyìí tó fi dà lálẹ́ gàràgà. Ha! Ọlọ́pàá ìjì ọmọ àforúlàlú akásábarapá ọmọ kélébé òòṣà ńlá ti gbológbò lọ ọlọ́pàá.
Ó ti dé. Ìjì ọmọ àforúwọ̀lúdé o. Ó ti dé.
Ọlọ́pàá o! Ọlọ́pàá o! Ọlọ́pàá o! Ọ̀kàrẹ̀ ẹ máa ń tọ́ bàbá rẹ̀ sẹ́ ọlọ́pàá.
Ìdí pàtàkì tí mo fi pè yín akọni méjèèjì, mo fẹ́ rán yín iṣẹ́ ni. Iṣẹ́ tí mo dẹ̀ fẹ́ rán yín, mo fẹ́ kó dì múlẹ̀. Tẹ́nì kankan ò gbọ́dọ̀ gbọ́ yàtọ̀ sáwa mẹ́tẹ̀ẹ̀ta tá a wà bí. Nǹkan tí mo fẹ́ rán yín ni wípé ogun tẹ̀ ń lọ yìí, mi ì fẹ́ kí balógun ọ̀gá yín kó tógun ìdè.
Kábíyèsí, ibo ni balógun ó máa gbé? Gbọ́dọ̀ ṣé jagunjagun ni wọ́n yìí? Sórí ohun tí kábíyèsí fi ń jẹ́ ó yé wa láàrin ni wípé kí balógun ó kú sójú ogun yẹ́nyẹ́nyẹ́.
Bẹ́ẹ̀ni, ó jánà kárí láì akọni sì yán pẹ̀lú.
Kábíyèsí, ìka tí ń fúnni ló ń jẹjẹ. Èèyàn ń gejẹ. Tá bá wá pa ọ̀gá wa bẹ́ẹ̀ ni pé a dalẹ̀ nù.
Ogun Ṣàkè, ọmọdé ń ṣe ọ́. Ṣé wọ ò mọ̀ yìí pé ẹni bá fẹ́ di èèyàn ńlá ó di dandan kó jẹ́ èèyàn, àti pé iṣẹ́ ọba ó ṣòro kọ̀, ọba bá lórí ohun gbogbo. Ẹ wá jẹ́ káwọn kankan yìí o. Nǹkan tí owó bá ṣe tì, ilẹ̀ báyìí ló máa gbé. Lẹ́yìn owó, owó tún ni o. Lẹ́yìn owó, owó tún ni. Ògúnṣakin.
Bàbá.
Gbà. Tí ẹ bá ṣiṣẹ́ tí mo gbé fún ẹ̀yin méjì dáadáa, ìlọ́po méjì irú rẹ̀ sì ń bọ̀.
Kábíyèsí, owó ló pọ̀ tó yìí. Lẹ́yìn tí a bá pa balógun tán, èèyàn mélòó ló tún kù tá ó pa? Àbí ìlú wo la ó tún jẹun?
Balógun nìkan mọ́ rán ọ sí. Tẹ́ bá wá pa balógun tán, bí o lè pa ara ẹ̀.
Ah, balógun ti kú.
Ẹ wò mí, pàkúté ti mú aláṣọ kan níwáyìí, ó kú bí tí ó gbégbá. Olúwa mi, igbákejì òòṣà, òòṣà tí ń bológbò lẹ́rù, ṣé kí ẹ ju òkú rẹ̀ sínú odò kódò gbé lọ réréré, àbí ká dáná sun kó jó kó derú?
Fẹ́ kẹ́ gbé òkú rẹ̀ padà wọnú ìlú ìwà kẹ́ wá fi ṣẹ̀sín.
Ṣé ẹ rí ní tá a ṣe ní ìsìn ni pé ẹ̀yin ẹ mójútó bàbá, ẹ tí mi ò lọ ṣètò àwọn ọmọ. Ẹ ti gbọ́ o.
Irọ́. Bàbá, mo lọ ta òun ti bà yín. Mo ń bọ̀. Jímú.
Agbúrò ló méjì àfilé, àlùkò ló méjì àfilé. Odídẹrẹ́ ṣe tó fẹ́ràn dé wo.
Yóò bàbá. Yóò jí tó ṣe wẹ̀. Ibi tí yóò gbé jẹrà ló dé o.
Wọ́n sì pa, wọ́n sì gbé òkú rẹ̀ wálé. Ikọ̀ bàbá rẹ̀ yóò pa bàbá rẹ̀.
Ọlọ́padà.
Ọ̀gáre, ọ̀gáre, ìlú yìí wọ́n pa gúgúrú, wọ́n pa gúgú, gbogbo ẹjọ́ lọ́wọ́ Lukú bàbá mi, wọ́n pa wọ́n ni, wọ́n dàlú ìlú, wọ́n pa lọ́balọ́ba, wọ́n pa níjò níjòyè, èmi bọ́ sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ burúkú gbà, ọ̀rọ̀ burúkú. Ẹni agbójú okùn ní òòjọ́ ni a gbá. Ìyálóde.
Kábíyèsí.
Torí Ọlọ́run ẹ dẹ̀ ṣèyí tán. Dákun Abísógun. Wo bàbá mi, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ Abísógun, dákun torí ìtọ́lọ́run, má bínú. Bó o bá pa lógúnlógún, kódà kó o tún pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ mo fi Ọlọ́run ọba àlàyé mo fi bẹ̀ ọ́, má bínú jèbùrẹ́ torí Ọlọ́run, dákun má bínú.
Abísógun, ọkùnrin gbangba, ọkùnrin wàwà wówó, akọni lógun, má bínú jèbùrẹ́, má bínú. Ó ní àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ lọ́tùn lósì, àmọ́ ṣá gbogbo àtúnṣe tó yẹ kí n ṣe ní ṣe. Ṣe sùúrù.
Gbádégẹṣin kọgbẹni dákẹ́, mo pa Kọ́sọ́gbó àti Ògúnṣakin mélòó mo ti pa. Gbádégẹṣin, èmi ló pọ̀ gbẹ̀yìn.
Kábíyèsí, ẹ̀yin náà ń ṣe.
Kí ni?
Kábíyèsí, ṣé lóòótọ́ ni?
Ìràdé, lóòótọ́ ni, ẹ̀mí Abísógun ló so ẹ̀mí rẹ̀.
Kábíyèsí, ẹ ti wá mọ gbogbo eléyìí, ẹ̀ sì bù mí gbọ́ láti yejọ́ yìí.
Mo fi àwọn alálẹ̀ ìlú yìí, mo fi bẹ̀ ọ́. Mo ní kí n wòye díẹ̀ ní bí àwọn ọgbọ́n mi ti ń dà sí. Àmọ́ ju gbogbo ẹ lọ, má bínú, má bínú.
Abísógun.
Ọ̀sẹ̀ mi, bàbá rẹ ló ṣẹ̀ mí.
Ẹ ó dáa, ohun tó bá ní òun ò sẹ́wọ̀n, ó sì jẹ́ ká máa bá rè ìfẹ́ wa lọ.
Àárẹ̀ ìfẹ́ ẹ̀wẹ̀ ó dàfẹ́yìn tẹ́gùn fi ṣọ.
Abísógun, dákun, dákun o. Dákun, mọ́ lọ, mọ́ lọ ọkọ mi.
Ọlọ́kùndà. Ọlọ́kùndà ìjì ọmọ àforúwọ̀lúdé o. Ó ti dé. Ìjì ọmọ àforúwọ̀lúdé o. Ó ti dé.